Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ṣe rí, kí Ọlọ́run kí ó ṣàánú wa, kó sì dúró tì wá. Òdodo làwa máa tẹ̀lé, a sì ní sí lẹ́yìn onírọ́ láéláé. Inú mi sì dùn pé lọ́kàn àwọn ará bí nísìnyí, mo di àìsàn àìwo fún wọn. Gbogbo ẹ̀yin fans Kàbísanra, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin fans Àmọ̀tẹ́kùn Oòduà, kò ní burú fún yín. Gbogbo ẹ̀yin fans Ọmọ Yorùbá Àtàtà, kò ní bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin fans Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá wa Sheikh Dr. Toliat Yunus Ayélára Second, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Iṣẹ́ takuntakun yín lórí bí ẹ ṣe ń bá wa share fídíò wa tó ń kàn wọ́n lára, ó ń kàn wọ́n lákìyẹmí ara. Ṣé rí gbogbo etí wọ́n ń ṣe yẹn, wọ́n fi ń halẹ̀ mọ́ wa ni. Ẹ má jẹ́ kí a bẹ̀rù. Àmọ́káwé Ṣùbẹ́rù ní òun ẹkùn ọkọ yá láyà.
Ẹkùn ọkọ bàbá ńlá bàbá àti yálàyà bàbá ńlá bàbá.
Wọn ò bí ya ńlá ya Ṣùbẹ́rù dà kó rìn kó yan fanda láàrin òun. Tó bá mọ̀ pé lóòótọ́ ọmọ ọkọ lòun, kó jáde lọ́sàn-án gan, kó wá rìn kó yan fanda níwájú mọ́sálásí ọjà àgbó. Tàbí tó bá mọ̀ pé lóòtítọ́ àti lódodo ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ lòun, ẹni kó ṣe live video, kó wá àláwọn àwọn èèyàn kan máa call wọlé. Lẹ́fí máa mọ̀ bóyá ó ń parọ́ lóòótọ́ àbó ń sòótọ́ àbó wà lórí òdodo. Ẹ̀yin ẹni kó kọ̀ ṣe live video, kó wá àláwọ̀ àwọn èèyàn kí wọ́n máa pè wọlé. Kó pe nọ́mbà ẹ̀ síta ni, kò ń ṣe pé kó ti fọ́wọn èèyàn nọ́mbà ẹ̀ o, kọ́wọn èèyàn máa wá pè wọlé. Àkọ́kọ́ nìyẹn. Tí ó bá ti lè ṣe bẹ́ẹ̀, definitely ọmọ àlè ni Ṣùbẹ́rù. Àkọ́kọ́ nìyẹn. Ṣé rí, kọ́lọ́n kó jọ kó ṣe dáadáa fún wa, kó sì má jẹ́ kí a sọnù ká tó sọnù. Imagine kí Ṣùbẹ́rù máa sọ pé àwọn èèyàn òun wọ́n daft. Ṣùbẹ́rù ló sọ bẹ́ẹ̀, ó ní àwọn èèyàn òun wọ́n daft.
Ooo, àwọn èèyàn mi are daft. Yes, mi kò tì mí lójú láti sọ pé àwọn èèyàn mi, they are daft. My people are daft.
Àwọn èèyàn òun l'Ógbómọ̀ṣọ́ wọ́n daft. Ṣùbẹ́rù sọ pé àwọn èèyàn òun l'Ógbómọ̀ṣọ́ daft. Subhanallah. Ṣérù yẹn torí wípé wọ́n ti support Ìmáàmù Ògbómọ̀ṣọ́ nísìnyí, wọ́n ti daft lójú ti ẹ̀ nìyẹn. Àkọ́kọ́, ṣé bàbá wa ọba Ghandi ni wọ́n rán ẹ níṣẹ́ pé kó o sọ wípé?
Condolence yín, condolence yín. Bàbá wa Gandhi ọkọ̀ condolence lórí gbogbo yín. Ẹkú ẹ̀yìn lágbájá, Ọlọ́run fọ̀run kẹ́ ìyún tó bá wù wá, kọ́lọ́run fọ̀run kẹ́.
Làákàyè ẹ ti kú. Ó wá ní àárò àwa ń sùn dọ́kàn, ìwọ ló ró oorun sùn. Ó rí i pé òòró oorun sùn, tó bá ró oorun sùn.
There is not going to be any peace for the wicked. Kò ní sísìmù ọkàn fún èèyàn burúkú. Òpùrọ́ èèyàn kò ní sísìmù. Ìdí alẹ́ àná wọ́n sì ń ṣe meeting ní nǹkan bí aago 11 alẹ́.
Wàá máa sáré upload, aago kan òru ló ṣe ń lo sáré lọ upload wẹ́ẹ́ náà. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ẹ̀ rówó ra original data láti lè upload lọ́sàn-án. So free YouTube data lẹ ń lò lóru. Ó ti yé mi, ó ti yé mi. Irú ilẹ̀ máa ń ṣe extra cool nígbà tí MTN sì ń ṣe extra cool. Ọ̀rẹ́ ọ̀rọ̀ Ṣùbẹ́rù lọ́ba níkàṣẹ́ yé mi kó lè sùn nítorí ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ó ti wá ń rù. Ẹ abẹ́rẹ́ rí pé Ṣùbẹ́rù ti ń choke, ó ti ń rù, ó ti ń gbẹ díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ ẹ̀ẹ́dẹ́ bá sọ̀rọ̀. Bàbá yìí làákàyè ẹ̀ kú gan. Ẹ dóná, gbogbo yín nílùú Ògbómọ̀ṣọ́ yẹn, gbogbo orú ẹ̀yin set yẹn, ṣé ẹ mọ̀ jẹ́ pé lọ́ní ẹ ronú nǹkan ẹ ṣé ẹ máa ń ṣàdúrà ṣá? Èyí tó pé rẹ̀ ní àáfà ọmọ àáfà, ìkan náà pé rẹ̀ ní Dahood Ọlámilékan Àrẹ̀mú Jamiu Ọládayọ̀, gbogbo set yín yẹn, ẹ sì pé ráyé láàfà. Gbogbo yín náà lẹ́sìn ń sọ pé ẹ̀ ń kírun mọ́ ibo mọ́sálásí, ibo lẹ ti ń kírun gan-an? Tọ́ọ̀dẹ̀ lé ń dànù kúrò nù mọ́sálásí yẹn pé olórí ibú lirú ẹ̀yìn. Ẹ sì máa ṣe pé ẹ ní nǹkan mi, ẹ̀ ń ṣàdúrà rárá jẹ́ pé lọ ni. Kò wá sí ẹ máa wá ronú kí ọmọ ọlọ́mọ ó kú. Irú wa ò lè kú. Ẹ̀kọ́ ẹ tẹ̀ ti ṣe findings lóríṣiríṣi náà, torí ẹ ti try gan, ẹ ti try gan, ẹ ti try gan.
Ṣùbẹ́rù lọ́ba níkà, lọ wo fídíò nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, lọ wo bó ti rí nígbà náà tó fine, lọ wo ní ìsìn orí bó ti ń kóbó. Kò sí ohun tó fà á, stress mọ́ọ̀mù tó ń kó lọ́pọ̀ ẹ̀ ti ń pọ̀ jù. Gbogbo dẹ̀ ṣe ń ṣépè fúnra fún wa yìí, ewu orí ààrẹ ló fi ń gbé torí pé ò lè jarú àwa lórí tàbátì àdá tó ló fẹ́ sà lé mi lórí. Sórí nígbà tí òru ọjọ́ kan là Nábì Muhammad sallallahu alaihi wasallam ló lọ sí Kaaba, ó wá ń pe gbogbo ìran Kùrẹ́ṣí pé ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀ o. Nígbà tí gbogbo wọn dé, Ànábì wá sọ fún wọn pé sallallahu alaihi wasallam pé lẹ́ni o, èmi ni wọ́n yàn lé yín lórí gẹ́gẹ́ bí òjíṣẹ́ fún yín, èmi ni wọ́n yàn fún yín kí n lè máa tọ́ yín sọ́nà. Nígbà tánàbì sọ bẹ́ẹ̀, ó ní àbílà àbí wá ṣe àì ṣé nítorí ohun tó ṣe pé àwa jọmọ̀jọ rèé, ó wá ṣépè fànàbì. Àbílàbí ló ṣépè fànàbì. Bí wọ́n ṣe ń ṣépè fún mi, tó ń ṣépè fún bàbá wa ìmọ̀ọ́mù, tó ń ṣépè fún Àmọ̀tẹ́kùn Oòduà, tó ń ṣépè fún ọmọ Yorùbá àtàtà àti gbogbo àwa tá à ń sọ̀pọ́ọ̀tì wọn pátápátá, bó ṣe ń ṣépè fún wa yẹn, bẹ́ẹ̀ náà ni àbílàbí ṣe ṣépè fànàbì. Ó wàá mọ tọ́lọ́wọ́n bá fi dá ànàbì, tọ́lọ́wọ́n bá fi dá àbílàbí lóhùn. Ọlọ́run bá wá sọ fún àbílàbí pé tábà ti yá dáa, Muhammadu Taofiki lọ́ba níkàwá tábà mọ agina aniwumọ́lù wà mọ nkásábà sayasila nọ́ra sátàlàhábì wà mọ̀ràtù àmọ́látàlẹ̀ àtọ́bì fíjìdìá abilú mímọ́sàdì. Ntọ́lọ́wọ́n bá fi dá bílàbí lóhùn nù, so òun lọ́lọ́run bá fi ń dá ẹ lóhùn lọ́wọ́, ló ṣe ń rù lẹ̀kẹ́ ṣe ń papò, ló ń gbẹ lójoojúmọ́, ló ń rù lójoojúmọ́. Ìṣòrí bàbá ẹ dàgbà ò túmọ̀ sí pé kí wọ́n ó dàgbà. Má lo ẹ̀mí lẹ́mìí, má lo nílòkulò, torí pé ẹ̀mí yẹn ó ti ń lò ó nílòkulò jù. Kẹ́mi yẹn má padà máa wá béèrè tóun fẹ́ kúrò lọ́rùn ọyàn lára ẹ̀. Èmi ò ní nǹkan kan tèmi fẹ́ sọ fún ẹ lórí elépèdé tó ń ṣe yẹn. Àmọ́ má gbàgbé wípé Ọlọ́run ọba ló ṣépè fún àbílàábì fúnra wọn. Gbogbo ẹni bá ti ń wá gbógun ti Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó bá ti ń gbógun ti Kàbísanra, tó bá ti ń gbógun ti Àmọ̀tẹ́kùn Oòduà, tó bá ti ń gbógun ti ọmọ Yorùbá àtàtà, tó bá ti ń gbógun ti gbogbo àwọn tó ń sọ̀pọ́tì Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba ní tabati yada Muhammadu Taofiki Suberu lọ́ba níkà wa tábà. Ṣó wá fẹ́ gbọ́? Àwa tún kọ́ ẹ mọ́ ti ń sà. Ṣé gbogbo yàrá tó ní lọ ń bá wọn yẹn tó ń sọ pé ẹ máa kú lójijì yẹn, tí ọ̀ràn tó lọ ń bá yẹn? Àkọ́kọ́, tọ́wọ́n yẹn bá jẹ́ pé lóòótọ́ wọ́n rí nǹkan, torí bàbá wa mọ́mù ti sọ pé ẹ̀ rí nǹkan kan pa, ẹ̀ rí nothing. Sincerely speaking, ẹ̀ rí nothing. Tó bá jẹ́ ẹ rí ni, ẹ mọ̀ yìí pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣe ẹni tó yẹ kẹ́ ẹ máa gbógun tì, ẹni tó yẹ kẹ́ ẹ fún ní full support ni. Kí ló ń jà lé lórí? O tún jáde bí àbúrò ẹ tún kọ́ ẹ lẹ́gbọ̀n pé ah, kí ni tiẹ̀, kí ló dé tó fẹ́ máa dààmú ẹni ẹlẹ́ni tó báyìí? Kí ló wá kù fún ẹ? Kí ló kù? Ẹ ẹ̀ẹ́dẹ̀ lọ ronú pìwàdà. Àwọn tó ń torí ẹ̀ jà, tó ń torí bẹ́ẹ̀ pé à torí owó tó ń fún ẹ, èló ni owó tó máa tán? Ṣé wọ́n gan nísinmi pẹ̀lú owó tó ń gbà? Owó tó ń gbà ò nísinmi lórí ẹ̀. O kàn ń gbowó yẹn, o ò ní sùn lọ́sàn-án, o ò ní sùn lóru, o wá ń ṣọ́ Kàbísọ́ra, ṣé ó máa sọ̀rọ̀, ṣé Kàbísọ́ra máa ṣe fídíò? Kìmí ló wá ń rèèní lọ́wọ́lọ́wọ́ báyìí, àti lórí platform yín, àti topic Kàbísọ́ra ló wá ń rèèní lọ́wọ́ báyìí. Ah, in fact, ó dáa kéèyàn popular. I'm now a popular jingo. Ẹ̀yin bá sì ní Ọlọ́run lè jẹ́ ó bàjẹ́ fún wa jàre. A ní mọ̀ṣẹ́, a sì ní jìyà, inshallah bí kúndùrà ti láì. Bó ti ń sá eré lórí Kàbísanra, tó ń sá eré lórí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó ń sáré lórí gbogbo everybody wa, déédéé ohun tó o bá ń rò sí wa Yóò jẹ́ tiẹ̀.
Kọ́lọ́run bá kó pa mí rẹ́ lójú yín báyìí, kó condemn mi sílẹ̀ lẹ̀ ìpele ìparọ́ mọ́ mi. Àbọ́lọ́run lè ṣe bẹ́ẹ̀ kojú kó lọ́run tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Tó bá ro dáadáa sí wa, dáadáa jẹ́ tiẹ̀. Tó bá ro ìdàkejì sí wa, ìdàkejì náà á jẹ́ tiẹ̀, torí àwọn ò ní nǹkan tá a gbójúlé tó ju àlá lọ. Ṣé o gbọ́n tí Yorùbá wí? Yorùbá ní lójú ahọ́n lẹ́yìn ṣe máa ń yọ, lójú ahọ́n lẹ́yìn ṣe máa ń ká, lójú wa làwọn ọ̀tá wa ṣe máa wọ̀ dànù. Ṣé wo wàá mọ̀ pé gbogbo alábòsí láyé, o gbọ́n tí Yorùbá pè wọ́n ni? Wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ kì í máa ń wọ aṣọ tuntun dalẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ kò máa ń wọ aṣọ tuntun dalẹ̀. Ṣùbẹ́rù lọ́ba níkà àti gbogbo àwọn set yín, tẹ́ ẹ̀ bá ti jáwọ́ ọ̀tẹ̀, tẹ́ ẹ̀ sì ti jáwọ́ àbòsí, àmọ́ tẹ́ àbí tẹ́ ẹ̀ jáwọ́ aburú pé ẹ fẹ́ máa ṣe aburú lé wa, àti wọ́ àti ibi tó ti fẹ́ lọ ṣe àtàwọn tẹ́ ẹ jọ fẹ́ lọ ṣe, ẹ gbó sínú àkísà ni. Ẹ sì ní nátúbọ̀tán rí ẹ dẹ̀ Ọlọ́run ò ní wá fi pa yín, Ọlọ́run ò ní fi ká wa. Lọ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Kàbísanra ni wọ́n ń pè mí. Ó pọ̀ létí ẹ o, ó pọ̀ létí o. Kì í ṣe ọmọ kékeré o, má fọ ọmọ kékeré o, mo yàngì ni o. So jẹ́ kó rí i pé gbogbo àwọn fans Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jó bàjẹ́. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run ní jó burú fún yín. Gbogbo wa lápapọ̀ kò ní bàjẹ́ fẹ́ ní kankan, àní mòṣe àsì ní jìyà. Ọlọ́lá hìlà hìlàlà ọlọ́lá haúlá wàlà kùwátá ìlà bìlà àlè ìlà àzẹ. Tí wọ́n bá ti bí ẹrẹ Ṣùbẹ́rù ṣe láìfò, kò jẹ́ ká pè wọlé. A mọ̀ pé o relevant rárá. Subhana rabbi.